Káàbọ̀ sínú GCK ojoojúmọ́ tòní. Inú mi dùn láti rí pé ẹ wà níkàlẹ̀, ẹ ti ṣetán láti tẹ́tí sí ìránṣẹ́ Ọlọ́run bí wọ́n ti fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ wa. A láǹfààní àti gbọ́ látẹnu olùṣọ́ àgùntàn Ọ̀mọ̀wé W. Kúmúyì bí wọ́n ti ń ṣe àjọpín ọ̀rọ̀ Ọlọ́run pẹ̀lú wa. Bí a ti ń ṣe bẹ́ẹ̀, ó dá mi lójú pé Ọlọ́run á bùkún fún wa. Ẹ bá mi kà lọ.
Báyìí jẹ́ kí n ṣe àlàyé fún ọ. Ìjẹgàba ó wà fún ọ. Ìjẹgàba nísinsìnyí, ìjẹgàba títí ayérayé, ìjẹgàba pípé, ìjẹgàba ní gbogbo ọjọ́ ayé ó wà fún ọ. Ìwọ wà níhìn yìí, a sì nílò láti ṣe ọ̀nà láàrin ìwọ àti ìjẹgàba yẹn. Máa fi hàn nínú ọ̀rọ̀ Ọlọ́run. Wà wá rìn ní ọ̀nà tó dúró déédéé, wà wá dé ibi ìgbé ayé ìjẹgàba títí ayérayé. Ojú ọ̀nà Olúwa, ọ̀nà tí Ọlọ́run là sílẹ̀ fún ìwọ láti gbé ìgbésẹ̀ lẹ́yìn ìgbésẹ̀ kọ̀ọ̀kan ní ojú ọ̀nà náà tó lọ síbi ìjẹgàba ilé t'Olúwa ti ṣe, kí o má bàa pàdánù ìjẹgàba náà lórúkọ Jésù. Mo ń kẹ́ láti inú Aísáyà orí 35, 35. Ó sọ nínú ẹsẹ̀ ìkẹrin, 35, ẹsẹ̀ ìkẹrin, ó sọ wípé má bẹ̀rù. Ẹ sọ fún àwọn aláìláyà pé ẹ mú àyà lé. Tó bá wà níbẹ̀, tó kọ́kàn sókè, tó wà níbẹ̀, tó ní àkọlé kan, ó wípé tó wá sọ pé báwo ni èmi ṣe lè dé ibi ìjẹgàba yìí, ìgàba kíkún, ìjẹgàba lọ́fẹ̀ẹ́ pẹ̀lú gbogbo ìgbé ayé mi, báwo ni mo ṣe lè dé ibẹ̀? Olúwa ní kí n sọ fún ẹ pé lónìí, òní ni ọjọ́ tí a ti yàn fún ọ. Ó ní ẹ sọ fún àwọn aláìláyà pé ẹ mú àyà le, ẹ má bẹ̀rù, wò ó, Ọlọ́run yín yóò wá tí òun ti ẹ̀san, Ọlọ́run tí kò lè kùnà. Ó ní Ọlọ́run rẹ yóò wá lónìí, agbára Ọlọ́run yóò wá, ọ̀nà àbáyọ sí gbogbo ìṣòro rẹ yóò dé lónìí yìí. Àwọn ìlérí Ọlọ́run yóò wá sí ìmúṣẹ nínú ayé rẹ lórúkọ Jésù. Ọlọ́run rẹ yóò wá tí òun ti ẹ̀san, Ọlọ́run tí òun ti ìgbẹ̀san, òun yóò wá, yóò sì gbà yín. So wà níbẹ̀, ìwọ lẹni náà tí a fi ṣe ìpàdé náà, ìwọ lẹni náà tá a ti tó rè ṣe ìpàdé náà lónìí. Òun yóò wá, yóò sì wá láti gbà yín. Wẹ́sẹ̀ karùn-ún, nígbà náà ni ojú àwọn afọ́jú yóò là, etí àwọn adití yóò sì ṣí. Ní ẹsẹ̀ ìkẹfà, ó sọ fún wa, ó ní nígbà náà ni àwọn arọ yóò fò bí àgbọ̀nrín, àti ahọ́n odi yóò kọrin, nítorí omi yóò tú jáde ní aginjù àti ìṣàn omi ní ijù. Ẹ wo ẹsẹ̀ ìkeje, ó sọ fún wa, ó ní ilẹ̀ yíyan yóò sì di àbàtà, àti ilẹ̀ òǹgbẹ yóò sì di ìsun omi, ní ibùgbé àwọn dírágónì, níbi tí olókólókòó dùbúlẹ̀ ni yóò jẹ́ ọgbà fún eṣú òun ìyè. Ní ẹsẹ̀ ìkẹjọ, ó wá ní òpópó kan yóò wà níbẹ̀, òpópó tí Olúwa ṣe, òpópó tí Ọlọ́run dá fún ara rẹ̀. Ó ní òpópó kan yóò wà níbẹ̀, òpópó tí Kristi fi ẹsẹ̀ rẹ̀ múlẹ̀, òpópó kan yóò wà, ọ̀nà tó wà fún ìrẹ, tó ṣí sílẹ̀ fún mi, tó ṣí sílẹ̀ fún ẹ, tó ṣí sílẹ̀ fún ẹnìkọ̀ọ̀kan wa. Àwọn tó sì rìn ní ojú òpópónà náà, wọn yóò dé ibi ìjẹgàba yìí. Ó ní a ó sì máa pè é ní ọ̀nà ìwà mímọ́, aláìmọ́ kan kì yóò kọjá níbẹ̀, nítorí òun yóò wà pẹ̀lú wọn. Àwọn èrò ọ̀nà náà, bí wọ́n tilẹ̀ jẹ́ òpè, wọn kì yóò ṣí, ò ní ṣí. Mo lóò ní ṣí ọ̀nà náà. Ó wá sọ fún wa ní ẹsẹ̀ ìkẹsàn-án, ẹsẹ̀ ìkẹsàn-án, ó ní kìnìún kì yóò sí níbẹ̀, bẹ́ẹ̀ ni ẹranko búburú kì yóò gùn ún, a kì yóò rí níbẹ̀, ṣùgbọ́n àwọn tí a rà padà Ni yóò máa rìn níbẹ̀. Èrèdí yìí tí Olúwa fi ń bẹ́ sọ̀ lónìí yìí yóò gbọ́ là, yóò rọ̀ padà, yóò dáríjì ọ́, yóò fi ìdí rẹ múlẹ̀. Nítorí pé àwọn ẹni ìràpadà Olúwa yóò máa rìn níbẹ̀. Ní ẹsẹ̀ ìkẹwàá, ẹsẹ̀ ìkẹwàá pé àwọn ẹni ìràpadà Olúwa, àwọn tó ti nígbàlà, àwọn tá a ti dáríjì, àwọn ẹni ìràpadà tí ó ti ní ìyípadà, àwọn ẹni ìràpadà Olúwa yóò padà, wọn yóò sì wá sí Síónì, tí àwọn tí orin ayọ̀ àìnípẹ̀kun yóò sì wà ní orí wọn. Ayọ̀, ayọ̀ ńlá, ìdùnnú, ìyọ́nú. Olúwa yóò pa gbogbo ohun tó ti mú ìbànújẹ́ wá sínú ọkàn rẹ tẹ́lẹ̀, yóò pa á rẹ́, ìbànújẹ́, àìsàn nínú ayé rẹ. Ó wá sọ wípé báyìí wà wá wá Síónì sí Síónì pẹ̀lú orin, wọn yóò rí ayọ̀ àti inú dídùn gbà. Ta lẹni náà? Àwọn wo ni tí yóò rí inú dídùn àti ayọ̀ gbà? Bí o ṣe so papọ̀ pẹ̀lú Kristi lónìí, orísun gbogbo ayọ̀ àti orísun gbogbo ìdùnnú àti orísun gbogbo ayọ̀, bó ṣe so papọ̀ mọ́ Kristi lónìí, yóò kún ọ pẹ̀lú ayọ̀ àti inú dídùn. Ìbànújẹ́, ìkanná òun ìmú ẹ̀dùn yóò sì fò lọ. Ìgbé ayé rẹ yóò wá jẹ́ ìgbé ayé aláyọ̀. Ẹbí rẹ yóò jẹ́ ẹbí aláyọ̀. Ìgbé ayé rẹ àti ohun gbogbo nípa rẹ yóò mú ayọ̀ àti inú dídùn wá sínú ayé rẹ lórúkọ Jésù. Nípa ìgbàgbọ́, o jẹ́wọ́ rẹ̀, o jẹ́wọ́, o kéde rẹ̀ wípé òun ni Olúwa ayé rẹ àti Olúwa ọkàn rẹ, Olúwa ẹ̀dá rẹ. Yóò tẹ̀síwájú láti wá mọ darí rẹ, ṣàkóso ayé rẹ. Tó o bá fẹ́ gba Jésù Olúwa àti Olùgbàlà rẹ, nawọ́ rẹ sókè, dìde dúró níbikíbi tó o bá wà lórílẹ̀‐èdè kórílẹ̀‐èdè, nawọ́ rẹ sókè, dìde dúró kò ní Olúwa, níhìn ni mo wà, jẹ́ olùgbàlà mi lónìí, ìgbé ayé mi kó yí padà fún rere. Dìde dúró, n ó gbàdúrà fún yín báyìí. Bàbá, ní orúkọ Jésù, a dúpẹ́ lọ́wọ́ yín nítorí ẹ ti fi ọ̀nà náà hàn wá. Jésù Kristi ní ọ̀nà, òtítọ́ àti ìyè, ọ̀nà òtítọ́ tó lọ sínú ìjọba. Olúwa, mo gbàdúrà gbogbo àwọn tó nawọ́ wọn sókè tí wọ́n dìde dúró yìí, tí wọ́n fẹ́ ìgbàlà yìí, ìdáríjì, ìyè àìnípẹ̀kun, Olúwa, ẹ fi fún ẹnì kọ̀ọ̀kan wọn lórúkọ Jésù. Mo gbàdúrà pé wọn ò ní ṣègbé, torí Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́ tí ó fi ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo fún ni, pé ẹnikẹ́ni tí ó bá gbà á gbọ́ kí ó má bàa ṣègbé, ṣùgbọ́n kó lè ní ìyè àìnípẹ̀kun. Olúwa, mo gbàdúrà gbogbo àwọn èèyàn wọ̀nyí tí wọ́n ti fi ayé wọn jìn pátápátá fún Olúwa Jésù Kristi, ẹ jẹ́ kí wọn kí ó ní ojúlówó ìgbàlà ní orúkọ Jésù. Ẹ fagilé àìnírànlọ́wọ́ nínú ayé wọn, ẹ fagilé àìní ìrètí nínú ayé wọn, ẹ fún wọn ní ìrètí, ìlera, ìgbàlà, ìyípadà ọkàn lónìí. Olúwa, ẹ fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ayé ẹnì kọ̀ọ̀kan. Àdúpẹ́ nítorí àmọ̀pẹ́ ti dáhùn. Ní orúkọ Jésù ní àgbàdúrà. Bàbá, ní orúkọ Jésù, àdúpẹ́ lónìí torí a ní ìgbàgbọ́ nínú yín, a ní ìgbẹ́kẹ̀lé nínú yín, a ní ìfọkàntán nínú yín wípé ohunkóhun tẹ́ ẹ bá ti ṣèlérí wípé ẹ sì lè ṣe é. Nítorí náà, Olúwa, mo gbàdúrà wípé ẹ ó kíyèsí gbogbo àwọn kọ̀ọ̀kan tó wà níbí, ká ẹ fi iṣẹ́ ìyanu wá wọn rí. Gbogbo àwọn tó nílò ìdáǹdè, ìmúláradá, ẹ ṣe nínú ayé ẹnìkọ̀ọ̀kan lónìí ní orúkọ Jésù. Ìrora, ìsìnwín, àrùn ọpọlọ, ìkọlùkọgbẹ̀mí òkùnkùn, mo pàṣẹ fún ọ, jáde lórúkọ Jésù. Ohun gbogbo, ohunkóhun tó bá wú nínú àgọ́ ara rẹ, gẹ̀gẹ́ ọrùn, ìjó, ẹsẹ̀ tó tóbi bíi terin, ìpàkè, mo pàṣẹ nísinsìnyí, ìwọ tó wú yẹn, jáde lórúkọ Jésù.
Ìkáàárẹ̀ nínú àgọ́ ara, àìlera nínú ara àti wàhálà ìletọ̀, Olúwa mo gbàdúrà, àti níhìn yìí àti ní ibi gbogbo, ẹ fọwọ́ kàn wọ́n, ẹ wò wọ́n sàn báyìí ní orúkọ Jésù. Jẹ̀díjẹ̀dí, mo pàṣẹ fún ẹ, gba ìmúláradá báyìí ní orúkọ Jésù. Ìṣòro kídìní, gba ìwòsàn lórúkọ Jésù. Àti ohun gbogbo tó so papọ̀ nínú ìfun yẹn, ohun gbogbo tó dàbẹ́ ni pé omi tó dì síbi tí kò yẹ kó gbẹ dànù ní orúkọ Jésù. Mo gbàdúrà wípé àrùnmọ́lẹ́gùn àti ìrora kó ẹ mú gbogbo rẹ̀ kúrò, ẹ fọwọ́ kàn wọ́n báyìí. Ayọ̀, ìmúláradá, ẹ fi fún ẹ wò wọ́n sẹ́, ẹ dá wọn nídè lórúkọ Jésù. Ẹsẹ̀ tó kúrú ní orúkọ Jésù Kristi, mo pàṣẹ pé kó hù jáde. Jẹ̀díjẹ̀dí, gba ìmúláradá lórúkọ Jésù. Ara ríro, arúmọléegun, àrùn rọpárọsẹ̀, gbàwòsàn lórúkọ Jésù. Ìrora nínú ẹ̀yìn, o ò lè nàró, o ò lè dúró déédéé, mo gbàdúrà pé Olúwa yóò fọwọ́ kàn nísinsìnyí, gba ìmúláradá lórúkọ Jésù. Àrùn tí wọ́n ní kò gbóògùn, wọ́n sọ nílé ìwòsàn, wọ́n ní kò sí ọ̀nà tí dókítà lè ṣe sí bọ́yán tiẹ̀ wá fún ọ lákòókò wípé tí wàá kú, tí wàá kúrò. Mo gbàdúrà wípé Olúwa yóò fagilé gbogbo ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ yẹn. Gbàdúrà wípé àrùn kò gbóògùn, gba ìmúláradá, fọwọ́ kàn wọ́n, ẹ wò yí ayé wọn padà, ká ẹ wò wọ́n sàn lórúkọ Jésù. Mo gbàdúrà Olúwa, ohunkóhun tó kí ìṣòro náà kò jẹ́, ipòkípò, níbikíbi, lọ́wọ́ ọ̀tún mi, lọ́wọ́ àlàáfíà, níwájú, lẹ́yìn, níbi gbogbo, níhìn yìí, lórí rédíò, lórí tẹlifíṣàn, àwọn tó so papọ̀ nípasẹ̀ ẹ̀rọ ayélujára, àfarahàn agbára yín, agbára ìwòsàn, iṣẹ́ ìyanu kó ṣẹlẹ̀ nínú ayé wọn báyìí lórúkọ Jésù. Fún olúkúlùkù, bá a ṣe la ojú wa nísinsìnyí, àwọn ojú tó fọ́ yóò ríran, etí tó di yóò gbọ́ràn, ahọ́n tó lọ yóò sọ̀rọ̀ jáde. Ẹ fẹsẹ̀ rẹ̀ múlẹ̀ nínú ayé gbogbo èèyàn. Olúwa, fi ìdí rẹ̀ múlẹ̀. Olúwa, fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ayé ẹnìkọ̀ọ̀kan. Ẹ jẹ́ kí ẹ̀rí kó wà fún ẹnìyẹn, fún tọ̀hún yẹn, fún arákùnrin yẹn nísinsìnyí lórúkọ Jésù. Ó ti di ṣíṣe, ó ti di ṣíṣe fún ìwọ nínú rẹ, lọ́rọ̀ àgọ́ ara rẹ. Olúwa ti fi ìdí rẹ̀ múlẹ̀ lórúkọ Jésù. Olúwa, dúpẹ́ torí pé ẹ ti fi ẹ̀rí sí ẹnu ẹnì kọ̀ọ̀kan. Ní orúkọ Jésù ni mo gbàdúrà.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé òmìnira ní tòótọ́, ìdáǹdè ní tòótọ́, ọwọ́ Ọlọ́run ní ti wá. Bí a bá sì wá sọ́dọ̀ rẹ̀ nípasẹ̀ Kristi Jésù, a máa fi wọ́n fún wa. Ó ti pèsè wọn sílẹ̀ lọ́pọ̀ yanturu. Adé tí rí gbà lónìí láti inú ìwàásù gẹ́gẹ́ bí a ti gbàdúrà. Ó dá mi lójú wípé Ọlọ́run ọ̀run ó ti fi fún wa. Àwọn tá a sì rí gbà yìí á jẹ́ àjẹmọ́nú fún wa. Nítorí ìdí èyí, mo fẹ́ fi àkókò yìí sọ fún yín wípé bí olùṣọ́-àgùntàn ti ń ṣe ìránṣẹ́ káàkiri àgbáyé, wọ́n ní àǹfààní láti ṣe GCK mìíràn, èyí tí ṣe ìpàdé ìta gbangba, ìsọjí ìta gbangba, níbi tí agbára Ọlọ́run ti ń bú jáde láti bá àìní tọmọdé tàgbà pàdé. Bí ẹ ti ń jẹ́ olùkópa níbùdó ìsọjí yìí, Ọlọ́run á bùkún fún yín lẹ́kùnrẹ́rẹ́. Bí ẹ ò bá dẹ̀ ní àǹfààní láti wà níbùdó ìsọjí tààrà, nínú ẹ̀rọ ayélujára tí a mọ̀ sí www.dclm.org/connect, ẹ lè ní àjọṣepọ̀, ẹ lè ní ìsopọ̀ pẹ̀lú olùṣọ́ àgùntàn níbi tí ọ̀rọ̀ Ọlọ́run á ti máa wọlé wá tààrà, tẹ́ ó sì lè rí ìbùkún tiyín náà gbà. Mo sì gbàdúrà wípé bí Ọlọ́run ti ń pín ìbùkún rẹ̀, kò ní fò ẹ̀yin àti èmi, kò ní fò wá dá. Ẹ jẹ́ ká gbé nínú ọ̀rọ̀ Ọlọ́run. Mo rọ̀ yín, ẹ jẹ́ ká bá Kristi Jésù gbé nínú ọ̀rọ̀ rẹ̀. Ọlọ́run á sì bùkún fún wa. Ẹ ṣeun púpọ̀.